This is my story, this is my story of two nations. They call them black and white, black and white, black and white. This is my story, this is my story of two nations. They call them black and white, black and white, black and white. This is my story, this is my story of two nations. They call them black and white. This is my story, this is my story of two nations. They call them black and white. Isaac was the son of Abraham. Isaac took Rebecca to wife. When Rebecca couldn't conceive, Isaac prayed to the Lord for Rebecca's sake. And Rebecca conceived with twins in her womb. They came her, and Rebecca went to the Lord to inquire why the twins were struggling within her. And the Lord told her, two nations, two different people, two man of people in thy womb. This is my story, this is my story of two nations. They call them black and white. This is my story, this is my story of two nations. They call them black and white. When it was at time to deliver, the first child came out red, hairy all over like a garment, and they called his name Esau. Esau is the progenitor of the white people. Esau is the progenitor of the white people. And his brother Jacob came out, and they called his name Jacob. This is my story, this is my story of two nations. They call them black and white, black and white, black and white. This is my story, this is my story of two nations. They call them black and white, black and white, black and white. This is my story, this is my story of two nations. They call them black and white. This is my story, this is my story of two nations. They call them black and white. Isaac was the son of Abraham. Isaac took Rebecca to wife. When Rebecca couldn't conceive, Isaac prayed to the Lord for Rebecca's sake. And Rebecca conceived with twins in her womb. They came her, and Rebecca went to the Lord to inquire why the twins were struggling within her. And the Lord told her, two nations, two different people, two man of people in thy womb. This is my story, this is my story of two nations. They call them black and white. This is my story, this is my story of two nations. They call them black and white. When it was at time to deliver, the first child came out red, hairy all over like a garment, and they called his name Esau. Esau is the progenitor of the white people. Esau is the progenitor of the white people. And his brother Jacob came out, and they called his name Jacob. And his brother came forth, and the four, and the four, and the four, and his brother came forth, and the four, and the four, and the four, and his brother came forth, and the four, and the four, and the four, and his brother came forth, and the four, and his brother came forth, and they called his name Jacob. Jacob is the progenitor of 12 tribes of Israel. Jacob is the progenitor of 12 tribes of Israel. This is my story. This is story of two nations. They call them black and white. This is my story. This is my story of two nations. Call them black and white. When it was a time to deliver, the first child came forth, red, hairy all over like a garment, and they called his name Esau, who is the progenitor of the white race. Esau is the progenitor of the white race. And his brother came forth, and they called his name Jacob, who is the progenitor of the 12 tribes of Israel, the Negroes. Jacob is the progenitor of 12 tribes of Israel, the Negroes. This is my story. This is my story of two nations. Call them black and white. This is my story. This is my story of two nations. They call them black and white, black and white, black and white. And his brother came forth, and the four, and the four, and the four, and the four.
Mo kí gbogbo àwa ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, àwa ọmọ Odùduwà. Ètò yìí yóò lọ lórí nípa orísun àwa ọmọ Yorùbá àti ìṣẹ̀ṣe wa tó di àṣìṣe. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló ń bẹ níta tó jẹ́ pé kì í ṣe genuine ìtàn àwa ọmọ Yorùbá. A ti mú ọ̀pọ̀lọpọ̀ ló mú àmúlùmálà tí òyìnbó ń pè ní mythology, nǹkan bíi fiction. Bí ìgbà kan sọ pé Odùduwà sọ̀kalẹ̀ látọ̀run, sọ̀kalẹ̀ sílẹ̀ Ilé Ifẹ̀. Àwa ọmọ ènìyàn, àwa ọ̀jọ̀gbọ́n, a mọ̀ pé ìyẹn ò ṣeé ṣe. Bí ìtàn náà ṣe jẹ́ láìsí àmúlùmálà, òun ni màá sọ ní orí ètò yìí torí pé ó ṣe pàtàkì fún àwa ọmọ Odùduwà ní àsìkò tá a wà yìí. Ìran Odùduwà, ìran àwọn ọmọ aládé ni. Kì í ṣe páwa la yanra wa, Olúwa ló yàn wá láti jẹ́ ọmọ aládé, láti jẹ́ ìmọ́lẹ̀ fún orílẹ̀-èdè, láti kó gbogbo ìran àwọn ọmọ Ísírẹ́lì tó ń bẹ lóko ẹrú, láti kó wọn pọ̀ ní àsìkò tá a wà yìí.
Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, a máa fi ẹlẹ́dàá ṣe aṣíwájú. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, ìmọ́lẹ̀ ayérayé, òkìkí ìmọ́lẹ̀, ọba tó fi ìmọ́lẹ̀ bora bí aṣọ, ọba tó ń gbé inú ìmọ́lẹ̀ ṣọlá, tó ń gbé inú ìmọ́lẹ̀ ṣògo, Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob, ọ̀págun orílẹ̀-èdè wa Ísírẹ́lì, ọ̀rọ̀ balẹ̀ milẹ̀ tìtì òjì kọjọ́ kúdà, bàbá mímọ́, ẹlẹ́ṣẹ̀ ni wá, àwa ọmọ rẹ jákèjádò orílẹ̀-èdè ayé, àwa tó fi oore ọ̀fẹ́ pè, tó yan àwọn bàbá bàbá wa Abraham, Isaac, Jacob láti jẹ́ ìmọ́lẹ̀ fún orílẹ̀-èdè yòókù. Nípa ẹ̀ṣẹ̀ wa, ó dà wá sóko ẹrú. Ó sọ pé títorí ẹ̀ṣẹ̀ wa, ìwọ yóò dà wá kúrò lórí ilẹ̀ ìlérí tí àwọn bàbá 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 wa ti wà. Ìwọ yóò fọ́n wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlọ́run olùdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kúrò níwájú rẹ, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa tó sọ wá sóko ẹrú, dáríjì. Má bẹ̀ wò lára wa, ẹ̀ṣẹ̀ wa má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Olúwa Ọlọ́run mi, ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́, gbé wọ̀ wá. Tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wa. Ẹ̀mí rẹ kó máa darí ọkàn ẹ̀mí ara ìgbésí ayé wa láti máa ṣèfẹ́ rẹ, láti máa sìn ọ́ pẹ̀lú ọkàn mímọ́ àti àyà funfun. Ìlérí tó ṣe fún àwọn bàbá bàbá wa wípé nígbà tá a bá wà lóko ẹrú, ìwọ yóò rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob, wípé ìwọ yóò kó wa kúrò lóko ẹrú, ìwọ yóò fi wá jọba lórí orílẹ̀-èdè yòókù. Àsìkò ti tó, Olúwa mi, wá mú ìlérí náà ṣẹ, Olúwa mi. Àwọn ọmọ rẹ jákèjádò orílẹ̀-èdè ayé, àní ẹ̀mí ìbòjú tó fi bojú wọn pé wọn kò ní mọ ọmọ tí wọ́n jẹ́, wọn kò ní mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Àní ẹ̀mí náà, àwọn ogun ọ̀run kó ká kúrò, ìmọ́lẹ̀ kó tàn sí ojú ẹ̀mí wọn, kí wọ́n lè mọ̀ pé àyànfẹ́ ni wọ́n jẹ́. Bùkún fún wa, kó súre fún wa. Gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé kó bẹ̀rẹ̀ sí ní tẹríba fáwọn ọmọ rẹ ní orúkọ Kristi àtọ̀rọ̀ àbẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Ètò yìí ó máa lọ lórí nípa orísun àwọn ọmọ Yorùbá Odùduwà. Odò kìí ṣàn kó má ní orísun. Nígbà tí Ọlọ́run dá ayé, ó dá accordingly. Ìwé mímọ́ sọ wípé God is not author of confusion. Ó dá ètò ni Ọlọ́run fi dá ayé. Nítorí ẹ̀ nínú ìwé Genesis, ìwé kìíní ìwé mímọ́, Ọlọ́run fún wa ní bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan bó ṣe dá ènìyàn àti bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan ṣe jẹ́, ibi tí wọ́n wà lọ́jọ́ tòní, ibi tí wọ́n wà nígbà yẹn, ibi tí wọ́n máa wà lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rí orúkọ tí Yorùbá ń jẹ́, orúkọ tí àwọn tó wá kó wa lẹ́rú tí wọ́n ń pe Yorùbá, kẹ́ ẹ fi mọ̀ pé àwa ìran Yorùbá, àwa ni ìran Judah, the tribe of Judah, one of the 12 tribes of Israel. Nítorí pé nígbà tí wọ́n wá kó wa lẹ́rú, gbogbo àwọn Europeans tó wá kó wa lẹ́rú, olúkálukú ń pe orúkọ wa gẹ́gẹ́ bí èdè tiwọn. Orúkọ yìí, Yuda, ó mean Yorùbá, ó mean Judah, Yuda, Yorùbá, òun ló wà nínú ìwé tí mo post. Yuda, àwọn kan máa pè ní Wida, Ṣe rí pé níbi wídà yẹn, Y wà ńbẹ̀, YDAH. Yorùbá ò ń lo H. Dà àti bà is the same thing. Dà àti bà. Àwa Yorùbá à ń lo A as the end of as tá a bá pronounce dà. Àwọn orílẹ̀-èdè àwọn òyìnbó ló máa ń lo H tán bá pronounce tí A bá jẹ́ the last word mostly. Wídà, ẹ yọ WH, wídà yẹn is like kéèyàn pé yí, wídà yí. So ó ní àwọn alphabet tí wọ́n yọ kúrò ńbẹ̀ tí wọ́n fi. Àwa gangan la ní èdè Yorùbá ní the normal translation. Ṣùgbọ́n gbà tí àwọn Europeans tí wọ́n wá kó wa lẹ́rú, nígbà tí wọ́n máa pe orúkọ wa, wọ́n máa yọ àwọn alphabet kan síbẹ̀ kúrò, wọ́n á fi àwọn alphabet kan sí kó lè sound proper fún wọn. Meanwhile, the normal pronunciation of Judah is Yorùbá. Nítorí ẹ̀ la ṣe máa pe àwa, a máa ń pera wa ní ọmọ Yorùbá. Ẹ wo Yorùbá yẹn, ẹ rí i pé Judah náà ni wọ́n ń pè. B làwa ń lò, àwọn ló ń lo D. Ẹ̀yin ẹ sọ fún ẹni tó Englishman, ẹ sọ kó pronounce Yorùbá, ẹ máa rí pé ó máa pé Yorùbá, Yorùbá ló máa pè. Ẹ sọ kó pronounce Yorùbá, á pé Yorùbá, Judah ló ń pè. Ṣùgbọ́n original name gangan, Hebrew ní Yorùbá. Ẹ máa rí pé alpha tábà tí Yorùbá bá pronounce word, ó máa ń pé gérégé. Yorùbá, èdè Yorùbá máa ń pé gérégé tá a bá pronounce words. Ṣùgbọ́n torí pé àwọn wọn ò gbọ́ èdè wa, òun làwọn máa ń yọ kí wọ́n fi sí. Wídà làwọn kan ń pè Yorùbá, Judah. Àwọn French ń pè ní Judah àbí Yuda. Àwọn kan pè ní, àwọn Portuguese ń pè ní Ajuda. But Yorùbá, gbogbo nǹkan tó ń sọ, Yorùbá ló ń translate sí. Ẹ wò, òun ni wọ́n kọ síbi Yorùbá. So àwa ní ìran Judah, ìran ládéládé. Ibẹ̀ ni ìran David ní, King David. Ibẹ̀ ni àwọn ọba wa, ibẹ̀ la ti jáde. Màá tún fi èyí tí màá fi hàn yín ní ìsìn ni àwọn ọba tó jẹ nígbà tí a yìí wà lórí ilẹ̀ Israel kí àwọn Romans tó wá invade wa. Àwọn ọba tó jẹ, àwọn ọba tó wà nínú ìwé yìí tí wọ́n list sínú ìwé yìí, ó ní àwọn ọba tó jẹ nígbà tí a yìí wà ní lórí ilẹ̀ Israeli. Ó yẹ kí gbogbo wa mọ̀ pé ìtàn Yorùbá kò bẹ̀rẹ̀ láti West Africa. Ìtàn Yorùbá ti wà 4,000, 5,000 years ago. Ìtàn Ọ̀rànmíyàn tó máa sọ pé Ọ̀rànmíyàn ló ṣe kínní, ìtàn tó jẹ́ pé àwọn bàbá àwọn àṣẹ̀ṣẹ̀ ń sọ, àṣẹ̀ṣẹ̀ lọ ń wádìí ẹ̀ ni. Ìtàn Yorùbá ti wà tipẹ́. Ọ̀rànmíyàn ò bẹ̀rẹ̀ pẹ̀lú Ifẹ̀. Reason tí wọ́n fi sọ pé Ọ̀rànmíyàn ó bẹ̀rẹ̀ pẹ̀lú a bẹ̀rẹ̀ pẹ̀lú nígbà tá a wà West Africa ní pé bá a ṣe migrate wá, olúkálukú, àwọn ìran, àwọn adúró sí, olúkálukú dúró síbi tí Ifẹ̀ wà, níbi tí Ifẹ̀ wà nílẹ̀ Yorùbá. Ìran House of Judah, tribe mẹ́ta ni wọ́n: tribe of Judah, tribe of Levi, tribe of Benjamin. Àwa tribe mẹ́ta yìí, a settle according bí tribe wa ṣe rí. Tẹ́ bá wo tribe àwọn bíi Ọ̀ṣun State, bíi Iléṣà, Ifẹ̀, Èkìtì, Oǹdó, àwọn ìran Judah gangan nìyẹn, tribe of Judah gangan nìyẹn. Àwọn ló máa ń lágídí. Ìran Judah máa ń lágídí torí pé kí ni? Ẹ̀bùn tọ́lọ́run fún Judah ni ẹ̀bùn warrior. Ẹ̀bùn warrior náà fún Judah. Tẹ́ bá lọ síbi Ìjẹ̀bú, abẹ́ Ìjẹ̀bú, Ọ̀yọ́ State, àwọn area yẹn ni àwọn bí ìran Levi. Ìran Levi ló pọ̀ jù ńbẹ̀.
Though a ti mix along the line o, but ìran Levi ló pọ̀. Nítorí ẹ̀ ni Ifá, wọ́n ṣe ń practice Ifá gan ní Ìjẹ̀bú. Nítorí àwọn ṣe ń practice Ifá ní Ìjẹ̀bú àti Abẹ́òkúta. Abẹ́òkúta, tribe Simeon ni wọ́n, nítorí pé Levi àti Simeon, àwọn méjèèjì jọ máa, ìwé mọ́ sọ pé they are brethren, wọ́n máa ń ṣe bí ọ̀rẹ́. So ibi tẹ́ bá ti rí Levi, máa rí Simeon. Àwọn tribe Abẹ́òkúta, tribe Simeon ni wọ́n. Ó wà ní Book of Genesis 49. Nítorí ẹ̀ ní ìwé bàbá wa sọ pé instrument of cruelty is in the habitation of Simeon and Levi. Instrument of cruelty meaning ogun ṣíṣe. Ẹ máa rí pé Abẹ́òkúta, Ogun State tí wọ́n pe state yẹn, òun ni ogun yẹn ló ń jẹ́ instrument of cruelty. Abẹ́òkúta, Ogun State. Bàbá wa kó tó kú, ẹ kà Book of Genesis 49 from verse 2 down, ó wà ń bẹ̀. Nítorí ẹ̀ ní Ifá ṣe pọ̀ nílẹ̀ níjẹ̀bú àti Abẹ́òkúta. Instrument of cruelty, àti pé ìran Levi pọ̀ láàrin wọn, nítorí Ifá kìí ṣe oògùn ṣíṣe. Ní ìsìn wọ́n sọ di oògùn ṣíṣe nítorí pé a gbàgbé wípé àwa ni ìran Levi, ìran priest. So a bẹ̀rẹ̀ sí ní mú ẹbọ, a bẹ̀rẹ̀ sí ní sin òrìṣà pẹ̀lú ẹ̀. Òun ni wọ́n fi corrupt Ifá. Ifá is actually oracle tí wọ́n fi ń béèrè message lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe nǹkan tí wọ́n fi ń ṣèkà. Ní ìsìn ni wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀, nítorí pé ìwé mọ́ sọ pé "My people perish for lack of knowledge." Ìwé mọ́ sọ pé a ti gbàgbé ènìyàn tá a jẹ́. Ó jẹ́ kí a máa mú nǹkan tó yẹ ká mú mọ́ ẹ̀sìn Ọlọ́run, ó jẹ́ ká máa mú pọ̀. So Ọ̀rànmíyàn ni Jacob nínú Bible. Kí ló dé tí Jacob Ọ̀rànmíyàn yìí, even the translation is Ọ̀rànmíyàn ni ọ̀rọ̀ mi ló yàn án, ẹni tí a yàn. Ṣe wọ́n pé Esau àti Jacob twins ni wọ́n, ṣùgbọ́n Jacob ni Ọlọ́run yàn. Jacob ló wá bí 12 tribe of Israel. Òun ni ọmọ ìlérí. Ọmọ ìlérí ni Ọ̀rànyàn mí ní Ọ̀rànyàn ni. So eléyìí ni àwọn ọba tó jẹ nílẹ̀ Israeli. Ó lè fi dá wa lójú pé ọmọ Israeli ni wà wá Yorùbá. Tribe of Judah, Levi and Benjamin. So gbogbo àwọn eléyìí, orúkọ yìí, àwọn tó jọba, forefather wa, progenitor wa, Ọ̀rànmíyàn. Ọ̀rànyàn ni wọ́n pè lọ́rànyàn. Ọ̀rọ̀ yàn ni Ọlọ́run ló yàn án. Ṣe wọ́n pé Ọlọ́run yan ẹni tí ó máa carry blessing Abraham forward? Wọ́n yan Ishmael, wọ́n yan Esau. Ìran kan náà láti wá, ṣùgbọ́n Ọlọ́run yan Jacob ni. Ó ní òun ló bí 12 tribe. Nítorí ẹ̀ wọ́n ṣe sọ pé Yorùbá tribe tó wà ní Nàìjíríà is seven. Kì í ṣe seven, 12 tribe ni wá. Ṣùgbọ́n àwọn Assyria kó àwọn kan lẹ́rú, àwọn Igbo. Northern tribes ní Igbo belong sí, àwọn ní Ephraim. Àwọn Assyria, ẹ máa rí Shalmaneser, wọ́n kọ Shalmaneser three síbẹ̀. Òun ló kó àwọn Igbo lẹ́rú, ó kó northern tribes lẹ́rú. Ó wà nù gbogbo ìtàn, ó wà nù ìwé mímọ́. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi fún wa. Ó sọ pé ìgbà ìkẹyìn yìí, ó sọ pé a máa, Jésù sọ pé, "You will know the truth and the truth shall set you free." Jésù gangan lọ́ba wa. Ìran Júdà ni Jésù ló ti jáde. Ìran David, ọmọ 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 David ni. Gbogbo ọba Yorùbá, ọmọ ọmọ David ni wọ́n jẹ́. Nítorí ẹ̀ ló ṣe ṣe pàtàkì kí gbogbo wọn padà sí ẹ̀sìn tí bàbá wọn tọ́lọ́run fi yan, tọ́lọ́run fi nífẹ̀ẹ́ bàbá wọn David. Ẹ̀sìn Ọlọ́run ò pé lẹ́sìn, òfin ni Ọlọ́run fún wa láti sìn ín. Wọ́n pé báyìí lẹ ṣe máa ké pè mí, báyìí lẹ ṣe máa sìn mí, àwọn kan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nìyí, ẹ pa òfin mi mọ́, keep the Sabbath, báyìí kẹ́ ẹ ṣe ṣe. So gbogbo àwọn ọba tó jẹ kí a tó migrate wá sí Áfíríkà ní, òun ló wà wájú wa yìí. Gbogbo àwọn ọba tó jẹ pátápátá, ẹ̀ka ẹ rí i pé Yorùbá ní gbogbo wọn. Yorùbá, gbogbo ọba tó jẹ. Nǹkan tí wọ́n list mí báyìí, wọ́n kọ Israel àti Assyrian Empire ní àwọn tó kó, àwọn tó wá kó wa lẹ́rú, tó kó Northern Kingdom lẹ́rú.
Àwọn Babylonian, ìgbà Nebuchadnezzar, ìgbà yẹn ni àwa House of Judah, àwa Yorùbá, ìgbà yẹn làwa wọ́n kó àwa lẹ́rú. Nígbà yẹn náà ni àwọn kan ti sá wá sí Áfíríkà. Lẹ́yìn ìgbà yẹn, 70 AD, nígbà tí Jésù kú, ni àwọn yòókù sá wá sí Áfíríkà. So ibikíbi tí Yorùbá bá wà náà, Yorùbá máa ń lọ. Kò sí pé àwọn Yorùbá kan ti wà ńlẹ̀ ilẹ̀ Ifẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn kan jẹ́, gbogbo wa Yorùbá ni wá. Elédè máa ń lọ síbi tédè ẹ̀ bá wà. So ilé mo fẹ́ kẹ́ mọ̀ kẹ́ tó ó ṣe pàtàkì, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ gbogbo nǹkan tó wà nù tó wà tí mo sọ lórí ètò yìí. Àsìkò ìṣíjú leléyìí. Ẹni tó bá gbọ́, tójú ẹ̀ bá ṣí, á padà sí òfin Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí ò bá fẹ́ gbọ́, Ọlọ́run ti yan. Ọlọ́run sọ pé inú àwa ni a máa jogún ayé. Book of Revelation, ó sọ pé from every tribes of Israel, 12,000 lọ́lọ́run choose láti jọba lórí ayé. Kò yan ìran míì, kò yan ìran Árábù, àwa tá ń ṣe Mùsùlùmù. Ọlọ́run yan Ishmaeli, Ọlọ́run yan Esau òyìnbó, kò yàn wọ́n. Ọlọ́run yan Japhet, àwọn ìran Chinese, gbogbo wọn. Àwa ọmọ tí a wà lóko ẹrú tá ń jẹ̀yà ní ìsìn, táwọn orílẹ̀-èdè míì jọba lórí wa, blessed are the poor, àwa lọ́lọ́run yàn. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ gbogbo ohun tí mo sọ lórí ètò náà. Bùkún fún wa, kó súre fún wa. Gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé kó bẹ̀rẹ̀ sí ní tẹríba fáwọn ọmọ rẹ̀ ní orúkọ Kristi àtọ̀rọ̀ àbẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Ètò yìí ó máa lọ lórí nípa orísun àwọn ọmọ Yorùbá Odùduwà. Odò kìí ṣàn kó má ní orísun. Nígbà tí Ọlọ́run dá ayé, ó dá accordingly. Ìwé mímọ́ sọ wípé God is not author of confusion. Ó dá ètò ni Ọlọ́run fi dá ayé. Nítorí ẹ̀ nínú ìwé Genesis, ìwé kìíní ìwé mímọ́, Ọlọ́run fún wa ní bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan bó ṣe dá ènìyàn àti bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan ṣe jẹ́, ibi tí wọ́n wà lọ́jọ́ tòní, ibi tí wọ́n wà nígbà yẹn, ibi tí wọ́n máa wà lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀ ni Ọlọ́run sọ fún wa nínú ìwé Genesis. Ìwé mímọ́, ìwé ìtàn àwọn bàbá bàbá wa, òun ni Ọlọ́run gbélé àwọn bàbá bàbá wa lọ́wọ́, torí pé Ọlọ́run sọ pé àsìkò ń bọ̀ tí òun máa dà wá kúrò lórí ilẹ̀ ìlérí tóun fi fún àwọn bàbá bàbá wa. Títorí ẹ̀ṣẹ̀, ó máa fún wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣùgbọ́n nígbà yẹn ó sọ pé Jésù sọ pé, "You will know the truth and the truth shall set you free." Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe pé gbogbo àwọn wòlíì ránṣẹ́ tìtorí wa, kì í ṣe tìtorí orílẹ̀-èdè míì, torí pé àwọn orílẹ̀-èdè míì, ìran wọn ò ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Ẹ máa rí pé ìwé mímọ́ kò dárúkọ orílẹ̀-èdè míì. Ó sọ pé Abraham, Isaac and Jacob. Abraham, Isaac and Jacob, àwọn ni bàbá bàbá wa, àwọn nìran wa. Àwa ọmọ Oòduà jẹ́ ọmọ Israeli of tribe of Judah. Akọgun lọ́lọ́run ṣe wá, ó yàn wá ní láti jẹ́ akọgun. Aládé lọ́lọ́run ṣe wá, ó yàn wá láti jọba lórílẹ̀-èdè Israeli. Títorí ẹ̀ ni ẹ ṣe rí ọba ládéládé nílẹ̀ Yorùbá. Àwọn ni ìran King David tí Ọlọ́run promise, Ọlọ́run ṣèlérí fún. Ọba David shall not lack a man on the throne of Israel. Ìwé mímọ́ sọ pé, Book of Genesis, ó sọ pé scepter shall not depart from the tribe of Judah. Ó mean pé àwọn ọlọ́pàá, ìdí tá a fi ń pe àwọn ọlọ́pàá wa ní ọlọ́pàá nìyẹn, nítorí pé àwọn ọlọ́pàá ló ń dúró ti ọba tẹ́lẹ̀, àwọn tó máa ń ran ọba lọ́wọ́, tó ń protect ọba, tó implement òfin. Ọlọ́pàá la máa ń pè wọ́n ní ayé àtijọ́. Ìdí tá a fi ń pe àwọn ọlọ́pàá wa Tí Yorùbá fi ń pe ọlọ́pàá ní ọlọ́pàá nìyẹn. Ọlọ́run sọ pé the scepter shall not depart from Judah. Àwọn ọba wọn kò ní wọ́n nílẹ̀ Judah. Ó máa jẹ́ culture tó wà so profound tí gbogbo èèyàn máa mọ̀ pé lọ́balọ́ba ló ń jọba nílẹ̀ Yorùbá. Tẹ́ bá wo gbogbo state tó wà nílẹ̀ Yorùbá lénìí, 2,500 kings ló wà láàrin wa. Ẹ lè rí lórílẹ̀‐èdè míì. Ó sọ fún wa wípé prophecy àwọn tí ó ní culture yìí, òun ni prophecy yẹn ń bá wí. Màá lọ sí inú Bible láti mú prophecy yẹn jáde later, ṣùgbọ́n kí nǹkan lè clear sí wa, ká lè kí ohun gbogbo tá à ń sọ kó lè yé wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti kí ni colour ènìyàn tí Ọlọ́run kọ́kọ́ dá? Kí ni colour ènìyàn tí Ọlọ́run kọ́kọ́ dá? Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́, ká wo colour ènìyàn tí Ọlọ́run kọ́kọ́ dá. Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Kí ni colour Ọlọ́run? Ìwé mímọ́ fi fún wa bí Ọlọ́run ṣe rí. Ìwé mímọ́ fi fún wa bí ọmọ ẹ̀ Jésù Kristi ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ̀yin tẹ́ jẹ́ Muslim, ohun tí ó máa sọ wá di ẹyọ kan tí kò ní sí ìyapa láàrin wa, òun ni mo ń sọ lórí ètò yìí. Ó ṣe pàtàkì. Ìwọ tó ń ṣe Muslim, Ọlọ́run Ishmael ló ń sìn. Ẹ̀sìn ti wà kí Muslim tó wá. Àwọn Arab ló gbé Muslim wá. Ìran Ishmael ìran Muslim, nítorí pé nígbà tí Ọlọ́run dá orílẹ̀-èdè ayé, àwọn ìran kan wọ́n ní Ọlọ́run tiwọn tí wọ́n ń sìn, Ọlọ́run òrìṣà tiwọn tí wọ́n ń sìn. Mi ì sọ pé àwọn Muslim ń sìn òrìṣà, ṣùgbọ́n Ọlọ́run dá Muslim Ishmael yàtọ̀ sọ́tọ̀. Ó sọ pé ó máa ṣe lórílẹ̀-èdè kan. Orílẹ̀-èdè àyànfẹ́ ó ní lórílẹ̀-èdè ilẹ̀ Oòduà, àwọn ọmọ adúláwọ̀. Ọlọ́run yàn wá, ó yàn wá sọ́tọ̀ ni. Kò sọ pé ká ṣe ẹ̀sìn míì. Ẹ̀sìn ti wà, èyí tá ń pè ní ìṣẹ̀ṣe, ó ti wà ní àwọn bàbá bàbá wa ti ń ṣe ẹ̀sìn. Even gan kí Ọlọ́run tó pe Moses ránṣẹ́, Abrahamu, ẹ̀sìn ló ṣà ń ṣe. Bàbá wa Ádámù tọ́lọ́run kọ́kọ́ dá, ó ń ṣẹ̀sìn o, nítorí pé Ọlọ́run ló dá, ó dẹ̀ mọ Ọlọ́run tó dá wọn. Ọlọ́run ló ń sìn, kò sin òrìṣà. Àṣìṣe ní gbogbo èyí tá ń pè ní ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá lénìí, ká máa bọ Ògún, ká máa bọ òrìṣà, Ọbàtálá, Ọ̀ṣun, Ṣàngó. Ohun ìṣẹ̀ṣe tí àṣìṣe táwọn bàbá bàbá wa ṣe tọ́lọ́run fi dà wá sóko ẹrú nìyẹn. Òun ni Yorùbá ń pè ní ìṣẹ̀ṣe lénìí. Kì í ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa kìíní, Ádámù, tó mọ Ọlọ́run tó dá ní bàbá lọ́lọ́run ẹ̀. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run bá sọ̀rọ̀. Ibẹ̀ ni ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀. Nǹkan tá ń pè ní religion Christian, Muslim lénìí, àwọn orílẹ̀-èdè míì ló gbé lé wa lọ́wọ́. Wọ́n repackage kí. Number one, èyí tẹ́ jẹ́ Christian, Christian tẹ́ ń practice lénìí kì í ṣe òní Jésù Kristi tó jẹ́ ọba tí Ọlọ́run yàn fún àwa ọmọ Oòduà, ọmọ adúláwọ̀. Òun ni ọba tiwa. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé kò tí ì jọba lórílẹ̀-èdè ayé. Ọlọ́run fún gbogbo orílẹ̀-èdè yòókù kí wọ́n kọ́kọ́ jọba lórílẹ̀-èdè ayé. Ìjọba tiwa ni ìjọba ìkẹyìn tó máa rule, tó máa jọba lórí ayé títí títí láíláí. Nítorí ẹ̀ ni Ọlọ́run save the best for the last. Jésù sọ pé the first shall be the last, the last shall be the first. Gbogbo orílẹ̀-èdè lọ́lọ́run fún chance láti jọba lórílẹ̀-èdè ayé. Àwọn ọmọ Jacob, ọmọ Israeli, Ọlọ́run preserve ìjọba tiwa. Ìgbà ìkẹyìn, ìgbà yẹn ni Jésù tó jẹ́ èèyàn dúdú bíi tiwa, ọba Israeli, tó máa jọba. Tá a máa ìgbà yẹn ni àwa ọmọ Jacob, 12 tribes, Àwọn 12 tribe of Israel a máa jọba pẹ̀lú Jésù. Ó wà Book of Revelation. Jésù choose from every tribe of Israel 12,000 tó máa jọba lórílẹ̀‐èdè ayé. Orílẹ̀‐èdè ayé yìí náà Jésù ti máa jọba, kì í ṣe ọ̀run. Jésù ń padà wá second time láti wá gba ìjọba ayé, láti wá gbé fún àwọn tí a fìyà jẹ. Blessed are the poor. Àwọn wo ni poor lọ́jọ́ tèmi? Àwa tá ń jẹ ìyà láfíríkà, àwa tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè míì, gbogbo ohun àlùmọ́nì wa, àwọn ló wà, àwọn ló jọba lórí ẹ̀. 95% epo Nàìjíríà, àwọn òyìnbó ló ń jẹ àǹfààní ẹ̀. Gbogbo ohun àlùmọ́nì wa, àwọn náà ló ń jẹ àǹfààní ẹ̀. Àwa ni the poor. Blessed are the poor. Àwa ni ìran Jésù tí Jésù padà bọ̀ wá láti wá set free. Ó wà ní Book of Luke. Wọ́n pé a pè Jésù ránṣẹ́ ni fún ìtúsílẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì tó wà lóko ẹrú. Jésù sọ pé, "It is because of them I was sent into the world." Because of àwọn tó wà lóko ẹrú tí ò mọra wọn, àwa tá a sọnù, a ti gbàgbé èèyàn tó ń ta jẹ́. Nítorí pé ní Book of Isaiah chapter 6, Ọlọ́run sọ pé, ta ni màá pè ránṣẹ́ sáwọn ọmọ tó ti dẹ́ṣẹ̀? Nítorí pé Ọlọ́run fẹ́ fi ìyà gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bàbá bàbá wa tá a ti dá, Ọlọ́run fẹ́ fi ìyà jẹ wá ká lè ronú pìwàdà. Isaiah sọ pé, "Send me, send me, O Lord." Ọlọ́run wá fi ẹ̀mí ìbòjú, ẹ̀mí tẹ́ máa rí, ẹ̀ní mẹ́tẹ́ jẹ́, ẹ máa gbọ́, ẹ̀ní lè perceive, ẹ̀ní understand irú èèyàn tẹ́ jẹ́. Ìgbà yẹn lọ́lọ́run pe ẹ̀mí yẹn ránṣẹ́ sí àwọn ọmọ Ísírẹ́lì. Màá lọ sí Book of Genesis chapter 1:26, màá kà á. A fẹ́ mọ kí ni colour ènìyàn tí Ọlọ́run kọ́kọ́ dá. Dúdú méjì ló wà lórílẹ̀‐èdè ayé. Wọ́n ń pa àwọn kan ní Nilotic black men. Nilotic mean àwọn jet black men. Ẹ lè rí èèyàn tó light láàrin wọn, ẹ lè rí èèyàn tó jẹ́ chocolate colour láàrin wọn. Pure black ni wọ́n, jet black. Àwọn ní Nilotic black men. And the other black man tó tún wà ní àwọn ní Negro black man. Àwọn ló máa ń ní colour oríṣiríṣi, ló máa fair in complexion, chocolate colour, dark in complexion. Àwọn ní Negro. Ṣùgbọ́n àwọn Nilotic, wọn lè change láíláí. Ẹ dẹ̀ lè rí èèyàn tó pupa láàrin wọn. Àwọn gangan ní àwọn colour Nilotic gangan ní colour tọ́nà kọ́kọ́ dá sórílẹ̀-èdè ayé. Ibi tí àwa ọmọ Negro tá a ti jáde, ó wà ní Bible náà, gbogbo ẹ̀ máa tọ́ka sí. Book of Genesis sọ pé, chapter 1 verse 25 sọ pé, "And God said, 'Let us make man in our image, after our likeness, and let them have dominion over the fish of the sea, and the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth.'" Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa. Ìwé mọ́ sọ pé láti inú erùpẹ̀ ilẹ̀ ni Ọlọ́run ti mú ènìyàn. Ṣé ẹ mọ̀ pé logically, Ọlọ́run, ìwọ ẹni tó bá jẹ́ ẹni tó jẹ́ farmer tó fẹ́ gbin ohun ọ̀gbìn, ilẹ̀ tó lọ́ràá jù ó ní wàá gbin ohun ọ̀gbìn ẹ sí. Ilẹ̀ wo ló lọ́ràá jù? Ilẹ̀ tó máa ń dúdú kírákírá yìí òun ló lọ́ràá jù. Èèyàn ò lè gbin ohun ọ̀gbìn síbi ohun amọ̀ tó pupa, nítorí pé ohun ọ̀gbìn yẹn máa bàjẹ́ ni tàbí kóòrùn pa kó gbẹ dànù. Ṣùgbọ́n àwọn ilẹ̀ tó lọ́ràá jù ní ilẹ̀ tó dúdú kírákírá. Ibẹ̀ ni Ọlọ́run ti mú ènìyàn jáde, tó mí ìmísí inú ẹ̀, tó mí sí, tó fi di ènìyàn. Ilẹ̀ tó lọ́ràá jù, ilẹ̀ dúdú. Ilẹ̀ yẹn, colour èèyàn gangan nìyẹn. Ẹ̀yin ẹ wo colour àwọn Nilotic black men àti colour ilẹ̀ tó lọ́ràá jù, ẹ máa rí pé ìkan náà, the same colour ni.
Colour tí ènìyàn tọ́lọ́run kọ́kọ́ dá tó jẹ́ nìyẹn. Kí àwọn orílẹ̀-èdè kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní mix, kò sí nǹkan tó ń jẹ́ funfun. Ibi tí Ọlọ́run ti dá funfun, màá ṣí inú Bible. Nilotic black men ló kọ́kọ́ wà láyé. Adam was a Nilotic person. Àwọn bàbá bàbá wa tí a ti jáde, Abraham, Isaac, Jacob, Nilotic black men ni wọ́n. Ìgbà wo ni wọ́n wá bí funfun? Ìgbà wo ni wọ́n bí àwọn Negroes? Ẹ jẹ́ ká lọ sí Book of Genesis, chapter 25, Book of Genesis 25, ibi tí Ọlọ́run ti dá àwọn ìran orílẹ̀-èdè méjì tọ́lọ́run dá kẹ́yìn ayé, nítorí pé àwọn orílẹ̀-èdè yìí, wọ́n máa play part kan lórílẹ̀-èdè ayé. Àwọn lọ́lọ́run dá kẹ́yìn. Ọlọ́run bọ́ngbà tọ́lọ́run dá ayé, ó fi ètò sóhun gbogbo, ó fi ètò sí. Ọlọ́run dá accordingly, ó dá pẹ̀lú bí wọ́n ṣe máa jẹ́ lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá ilé ayé. Orílẹ̀-èdè méjì tọ́lọ́run dá kẹ́yìn, ó ní Esau àti Nilotic ní ìsìn tá a ti jáde nìyẹn. Ibẹ̀ ni màá kà nínú ìwé mímọ́ kó lè yé wa. Ibi tí òyìnbó ò sí tẹ́lẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ òyìnbó. Ibi tọ́lọ́run ti dá òyìnbó, Ọlọ́run permanent òyìnbó. Bí ààfin ni wọ́n ṣe rí, ṣùgbọ́n Ọlọ́run permanent gene wọn. Kì í pé ààfin pátápátá, ààfin with wọ́n ní good, wọ́n ní normal stature, but ààfin bí ààfin ni wọ́n gangan ṣe rí. Ó wà nínú ìwé mímọ́. Genesis 25, màá bẹ̀rẹ̀ láti kà láti 19. And these are the generations of Isaac, Abraham's son. Abraham begat Isaac. And Isaac was 40 years old when he took Rebekah to wife, the daughter of Pethuel, the Syrian of Paddan Aram, the sister of Laban the Syrian. And Isaac entreated the Lord for his wife, because she was barren. And the Lord was entreated of him. And Rebekah his wife conceived. And the children struggled within her. And she said, "If it be so, why am I thus?" And she went to inquire of the Lord. Ṣé ń gbọ́? Ìwé mímọ́ sọ fún wa pé wọ́n ti ń sin Ọlọ́run, ẹ̀sìn ti wà kí gbogbo ẹ̀wọ̀n àwọn new religion tó ṣẹ̀ dá yìí, Christianity tí wọ́n lè package fún wa. Jésù ò ṣe Christianity. Christian tó ń practice lẹ́nu kì í ṣe òun Jésù practice. Wọn ti ẹ̀ lè wọn pé Jésù ń Christian. Ẹ̀sìn tí Moses fi sílẹ̀ ní Jésù Kristi tẹ̀lé. Ọ pé òun ò wá láti pa òfin rẹ́, ṣùgbọ́n láti fulfill ẹ̀sìn tí Ọlọ́run ti gbé fún àwọn bàbá bàbá wa. Ẹ̀sìn yẹn ni Ọlọ́run ò pè lẹ́sìn. Ọ pé Moses, eléyìí ni òfin tí àwọn ọmọ Ísírẹ́lì yóò tẹ̀lé. Nǹkan tọ́lọ́run pè lẹ́sìn nìyẹn. Òfin ni ohun tí ó tó yẹ kó jẹ́sìn fún wa. Òfin ni ó máa trace wa padà sọ́dọ̀ àwọn bàbá bàbá wa tó máa fi mọ̀ pé àwọn ìran tọ́lọ́run dá yàtọ̀ ní ìran Abraham, Isaac and Jacob. Kì í ṣe èyí tó yẹ pé àwọn Ishmaeli, àwọn Arab wọ́n gbélé wa lọ́wọ́. Ìṣìnà ní gbogbo yẹn. Divide and conquer wọ́n pè é. Àwọn ìran òyìnbó, àwọn ìran Arab, ìran Ishmael, wọ́n gbé àwọn òyìnbó kọ́ gbé tí wọ́n lé wa lọ́wọ́. Àwọn Arab náà gbé tiwa lọ́wọ́. Kí nìyẹn? Wọ́n ti ya, wọ́n ti split àwa tá a jẹ́ ìran kan. Wọ́n ti fi èdè àìyedè sáàrin wa, divide and conquer. Màá lọ sínú ìwé mímọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn, ó wà ńbẹ̀. Ìwé mímọ́, ìtàn àwọn bàbá bàbá wa ni. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ò ṣe recognize ara wọn. Yorùbá máa sọ pé ohun tó wà, ohun tí a wá lọ sí Ṣòkòtò, ó wà lápò ṣòkòtò. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè pé ìran wo ni mo jẹ́? Báwo ni mo ṣe jẹ́? Níbo ni ìran Yorùbá ti wá?
Ṣùgbọ́n ìwé mímọ́ ń bẹ níwájú ẹ tó jẹ́ ìtàn tí àwọn ìtàn àwọn bàbá bàbá ẹ̀ tọ́nà ń gbélé àwọn bàbá bàbá wa lọ́wọ́. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ Ísírẹ́lì a ti ṣìnà, a ṣetán láti kàwé yẹn ká lè padà sí ìlérí tí Ọlọ́run ṣe pẹ̀lú àwọn bàbá bàbá wa. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe sọ pé àwọn èèyàn mi ṣègbé láláì mọ̀ Ọlọ́run. They perish for lack of knowledge, láláì nímọ̀. Ìmọ̀ wo là ní? Ìmọ̀ wípé number one, àwa ni àyànfẹ́ Ọlọ́run. Àwa ni Ọlọ́run ṣe ìlérí tó gbé ìlànà tó máa fún wa ní good organization tí orílẹ̀-èdè ayé yóò fi mọ̀ pé Ọlọ́run dá ìran yìí yàtọ̀. Àwa ni Ọlọ́run ṣe àwa lọ́lọ́run dá tó pè láti jẹ́ ìmọ́lẹ̀ tí ayé yóò máa wò. Ṣùgbọ́n àwa ní ìsìn abẹ̀ sí í ṣe bí àwọn orílẹ̀-èdè yòókù. Ṣé mo kọ́ automatically ìwọ tó ń ṣe bí orílẹ̀-èdè yòókù ó ti tara ẹ? Ẹ fẹ́ wọṣọ bíi tiwọn, ẹ náwó lórí aṣọ wọn, níṣẹ́ káwọn náwó lórí aṣọ yín. Gbogbo oògùn àgbo tó yẹ kí àwọn káwa ọmọ Yorùbá ká specialize lórí, àwa adúláwọ̀ ká specialize lórí, a bẹ̀rẹ̀ sí ń ra oògùn tiwọn. À ń ná billions of millions of dollars per year. Ṣe rí pé gbogbo owó tó yẹ kó dúró sí wa sílé wa, à ń dà síta. Ìyẹn ní kọ́kọ́ o. So many things, owó tó yẹ pé ìlú wa ló yẹ ká máa fi gbọ́, a fọ́n gbogbo ẹ̀ síta. Ṣùgbọ́n tó bá yẹ pé a ti perfect nínú commandment tọ́lọ́run fi fún wa, orílẹ̀-èdè yòókù ló máa máa náwó sórí ilẹ̀-èdè wa. Gbogbo wa fẹ́ wọṣọ bí òyìnbó. Àwọn ọmọbìnrin wa wọ́n bẹ̀rẹ̀ sí ń wọ àkísà káàkiri. Àwọn àkísà tó yẹ pé ní 70s, àkísà ni wọ́n ń pè é, a gbọ́dọ̀ róbìnrin tó wọrú aṣọ yẹn. Ọlọ́run sọ pé a woman shall not wear that pertaining to a man. Àwọn obìnrin wa bẹ̀rẹ̀ sí ń wọ ṣòkòtò burúkú. Obìnrin wa máa gbèdì síta. Ìwé mọ́ sọ pé ìhòòhò lẹni tó bá ṣe bẹ́ẹ̀, ìhòòhò ló wà. Tí ẹ bá rí obìnrin tẹ́ ẹ rí bí ìdí ẹ̀ ṣe rí, bí formation ẹ̀ ṣe rí, automatically obìnrin yẹn is naked before God and man. Èèyàn ti mọ irú obìnrin tó jẹ́. Ọlọ́run sọ pé a woman shall not wear that pertaining to a man. Àwọn obìnrin wa, ìyá wa, wọ́n ń wọrú aṣọ yìí tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé tìtorí pé a fẹ́ dàbí orílẹ̀-èdè yòókù, a bẹ̀rẹ̀ sí í ṣe ìṣe wọn, ó mú wa dẹ́ṣẹ̀. Òun lọ́lọ́run fi dà wá sóko ẹrú. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn òrìṣà tá ń sìn nílẹ̀ Yorùbá, kì í ṣe àwa la ní gbogbo òrìṣà yẹn? Ṣàngó, God of thunder. Ṣé ẹ mọ̀ pé àwọn òyìnbó ló ní thunder? Thursday mean Thursday, ọjọ́ Thursday mean thunder. Thunder ni Thursday mean, day of thunder. Thursday, èdè àwọn òyìnbó nìyẹn. Thursday is thunder. Ní German wọ́n ń pè ní Donner, thunder. Ní àwọn kínní ẹ̀wọ̀n àwọn Danish, òun ni àwọn Danish ń pè ní Thor tẹ́ ń wò nínú TV tí wọ́n fi ń ẹ̀wọ̀n Thor, àwọn heroic film tí wọ́n ṣe nínú film. Wọ́n sọ fún yín pé àwọn làwọn ní gbogbo kínní. Ìṣìnà ní àṣìṣe táwa ṣe nìyẹn, tá a rò bí àwa la ní Ṣàngó. Thor mean ní thunder. Àwọn ló ti ń ṣe ẹ̀sìn táwọn ń ṣe nìyẹn tẹ́lẹ̀. Ògún, ẹ̀rí Iron Man nínú TV tó ń fò káàkiri, àwọn ẹ̀sìn táwọn ti ń ṣe nìyẹn. Ẹ̀mí burúkú tó ń gbélé, ẹ̀mí burúkú tó ń gbà tí wọ́n wá tó ń gbélé wa lọ́wọ́ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kó yà sí àwọn ọ̀nà òrìṣà tá a rò bí àwọn bàbá bá wa lónìí. Kì í àṣìṣe ní gbogbo ẹ̀, kì í ṣe ìṣẹ̀ṣe. Ṣé Ádámù ọ̀hún tó náà kọ́kọ́ dá, ṣé ó sin òrìṣà? Kò sọ òrìṣà. Ìṣẹ̀ṣe nìyẹn. Ó mì pé Ọlọ́run ní ìṣẹ̀ṣe. Ẹ rí ibi tí Ádámù ti ń kó tó ti lọ síbi igi, tó ń ta epo sígi, tó ń pe àwọn ẹbọra. Ọlọ́run nìkan ló bá sọ̀rọ̀. Àṣìṣe táwọn bàbá bàbá wa ṣe tọ́lọ́run fi sọ pé àwọn ìran yìí, nígbà tí wọ́n ṣetán láti ṣe tèmi, ìmùlẹ̀ ẹ̀jẹ̀ tí mo bá bàbá bàbá wọn ṣe, wọn ready láti keep ẹ̀, òun á dà wá sóko ẹrú, wọn lá fi wà lóko ẹrú. Gbogbo yẹn máa lọ nínú ètò yìí, bá a ṣe wà lóko ẹrú.
Èèyàn tọ́lọ́run kọ́kọ́ dá sórí ilẹ̀ ayé, èèyàn Nilotic black man ni. Now, ibi tí òyìnbó àti àwọn colour kejì ti jáde nìyí. Negro, òyìnbó àti Negro, the two last nation tọ́lọ́run dá sórí ilẹ̀ ayé, tọ́lọ́run permanent gene wọn. Màá kà láti Genesis 25 from 22. And the children struggled together within her, and she said, "If it be so, why am I thus?" And she went to inquire of the Lord. Ó ti ẹ̀sìn yẹn. And the Lord said unto her, "Two nations are in thy womb." Oríṣi orílẹ̀-èdè méjì ló wà nínú ẹ lọ́lọ́run sọ o. Àwọn orílẹ̀-èdè ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé orílẹ̀-èdè méjì, orílẹ̀-èdè tuntun tóun fẹ́ dá ni. Two nations are in thy womb, and two manner of people. Oríṣiríṣi èèyàn méjì, oríṣiríṣi orílẹ̀-èdè méjì, èèyàn méjì shall be separated from thy bowels. Àwọn oríṣi orílẹ̀-èdè méjì ló máa separate láti inú ẹ wá. Láti inú ẹ ni wọ́n ti máa separate. Nítorí ẹ ni wọ́n ṣe ń jà. Kí ni ìjà tó ń jà? Ṣe wọ́n pé ìlérí Abraham, Ọlọ́run ò gbé fún Ishmael tí ẹrú bí fún ẹrú, ọmọ ẹrú wọn lè kó lé, nítorí pé kí ìlérí Ọlọ́run kó lè di mímúṣẹ. Isaac ní ọmọ ìlérí, wọ́n fi ọmọ ìlérí lẹ̀. Ìlérí Abraham bọ́ sórí Isaac. Now, ìlérí Isaac, ó gbọ́dọ̀ bọ́ sí ìkan lára àwọn ọmọ tí ó fẹ́ bí nìsín. Ìlérí òun lọ sí orí èèyàn méjì, orí èèyàn kan lọ́lọ́run fi ìlérí yẹn sí. Ìlérí yẹn ni nígbà táwọn ọmọ yẹn wà nú oyún, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà. Wọ́n kí ni wọ́n jà fún? Wọ́n ń jà fún ìlérí tí wọ́n fẹ́ gba. Wọ́n ń jà fún ìlérí tọ́lọ́run ṣe fún tọ́lọ́run gbé lé Isaac lọ́wọ́. Láti Abraham, ó bọ́ sórí Isaac. Ní ìsìn, ìkan lára wọn gbọ́dọ̀ gba ìlérí yẹn. Ìlérí yẹn ni ẹni tó máa jọba lórí ayé títí ayérayé. Ìlérí yẹn ni ibi tí Jésù Kristi Olúwa wa máa ti jáde tó máa fi rúlu ayé. Ìlérí yẹn ní ilẹ̀ ìlérí tí Ọlọ́run ti yà sọ́tọ̀, ilẹ̀ Ísírẹ́lì. Ìlérí yẹn òun ni àwọn ọmọ yẹn ń jà fún. Torí ẹ̀ ni wọ́n ṣe ń jà nínú ìyá wọn tó ń bára wọn jà. Ọlọ́run wá sọ pé ní ìsìn wọ́n máa yapa láti inú ẹ̀ wá. And the one people shall be stronger than the other people. Ṣẹ gbọ́? Ọlọ́run sọ pé ìran kan máa strong ju ìran kan lọ. Meaning pé ẹni tó máa strong yẹn ní ìlérí.